Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ṣàlàáfíà lẹ wà. Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lẹ́ni. Thank you so much. May God continue to bless you. Ẹ̀yin èèyàn, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin mélòó lẹ rí fídíò ajá tó ń bá ọmọ ẹ̀dá ènìyàn sùn? Èmi On Point by Two, ordinarily mi bá ti máa wò bẹ́ẹ̀, torí pé kí n wá fún ẹ̀yin tèmi lọ́wọ́, èmi wò ó. Ṣòye yín bẹ́ẹ̀? Ìgbà tí mo wò ó, mo dàbí ẹni pé mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀, bíi pé mi ò understand. Mo ní, "Ah, ẹ wá o, ó dàbí ẹni pé wọ́n wọ kinní kan fún ajá yìí." Wọ́n ní, "Ah, On Point ò rí ajá kinní rí ni, bí ajá kinní ṣe máa ń rí leléyìí." Mo ní, "Wow, èmi ò rí rí, ló pọ́n bíi pink báyìí." Èmi rò bí wọ́n wọ nǹkan fún ni, because kò sí nǹkan tí ọmọ ènìyàn ò lè ṣe bẹ́ẹ̀. Nǹkan tí mo tẹ̀ wá notice níbẹ̀ yẹn ni pé bí ẹni pé wọ́n fún ajá yẹn nìkan mu. Ajá yẹn is not ordinary, wọ́n fún nìkan mu ní ló wá ń ṣe gbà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  bí machine, bí machine, bẹ́ẹ̀ ni pé machine bẹ́ẹ̀ ló ṣe rí. Then ọmọ yẹn náà, ọmọbìnrin yẹn náà, wọn ò ṣojú ẹ̀yìn tèmi. Ó wá ń ṣe bí ẹni pé bí pé ó ń gbádùn kìíní yẹn. Àwùzù bí láì pẹ́ pẹ́ pẹ́. Ọlọ́run ò ní jẹ́. Gbogbo nǹkan tọ́lọ́run ní kí ẹ mọ̀ ṣe, ẹ̀yin èèyàn, ẹ dẹ̀ ń jẹ́ kí èṣù jọba. Ẹ̀ ń jẹ́ kí èṣù jọba leléyìí. Gbogbo nǹkan tọ́lọ́run ní kí ẹ mọ̀ ṣe, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe yìí. Gbogbo nǹkan tọ́lọ́run ní ká mọ̀ ṣe, Ọlọ́run ti rí gbogbo ẹ̀ tán pé tó bá wá yọ àwọn ọmọ ènìyàn kan tí wọ́n mọ̀ ṣe léyìí, ó ní ò fẹ́, like, wọn ò fẹ́ àṣepọ̀ yín pẹ̀lú ajá. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ó wá di pé ẹ̀yin ajá yẹn wá ń bọ̀ ọmọ ènìyàn sùn. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ bẹ̀rù Ọlọ́run, taqullah. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣètá àmọ́ tí fẹ́ máa jọba lọ, ẹ̀yin èèyàn mọ̀mọ́ gbà á. Ìwọ ọkùnrin lóbìnrin, ìwọ ọkùnrin tó ń wò mí, ìwọ obìnrin tó ń wò mí, kí ló dé tó jẹ́ kí èṣù lù ẹ́ in this format? Kí ló dé tó jẹ́ kí èṣù lù ẹ́? Kí ló dé? Gbogbo ìran èèyàn tí ajá bá ti bá sùn àbí tó ti bá ẹranko sùn rí, whatever ẹranko, òun náà ti kúrò ní classes of human being, ó ti di classes of animal. Ẹ jẹ́ kí n sọ fún yín, mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa cleanse ara yín bẹ́ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndàlùkì mọ̀ fún ẹ̀yin tẹ́ nígbàgbọ́ ìgbé last judgement day, tọ́lọ́run bá ń pe classes of animal, ẹ̀yin náà ẹ mọ̀ tẹ̀lé wọn, ẹ mọ̀ tẹ̀lé àwọn animal, ẹ ní tẹ̀lé àwọn èèyàn. Ẹ̀yin ẹ ṣe èèyàn, ẹ̀yin ẹranko ni yín, ẹ ṣe èèyàn, ẹranko ni yín. Jẹ́ kínní yẹn ó ní psychological effect. Gbogbo àwọn tí ajá bá ti bá sùn rí one way or to the other, àbí àwọn tó bá ti bẹ́ ẹranko sùn rí, obìnrin ò lè, wọn ò lè bóbìnrin sùn kó jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Wọn ò lè bóbìnrin, kò lè dàbí mọ́ fún wọn because ọpọlọ wọn ti yí bí ti ẹranko. Ìwọ obìnrin tó jẹ́ ká ní mọ̀ bẹ́ẹ̀ sùn rí, ò lè dàbí èèyàn mọ́, ọpọlọ rẹ ti yí bí ti ẹranko. Ẹ rí àwọn obìnrin míì, wọ́n bá wọn sùn, bá wọn sùn, bá wọn sùn, wọ́n á ní wọn ò feel ẹ̀, wọn ò ní feelings, wọn ò ní feelings, wọn ò ní feelings. Yẹn lọ sọ, wọ́n máa wá ọkùnrin káàkiri ni, wọ́n máa wá equivalent ajá yẹn káàkiri. Wọ́n máa sọ, àbájá ti gbé ní dọlọ, ajá ti gbé ní dọlọ. Ajá ò gbé ní dọlọ, ajá ti bá a sùn rí ni. Yes, ó lè jẹ́ bẹ́ẹ̀, ajá ti gbé, ó ti gbé ní dọlọ. Maybe as at the time tájá yẹn ti ń bá a sùn bí machine, ajá yẹn ti yọ kíní yẹn, ó ti yọ nǹkan mọ́, ó ti yọ idọ̀ rẹ̀ lọ. Yes, ó lè jẹ́ bẹ́ẹ̀. Then ẹ má gbàgbé, ẹ jẹ́ kí n share kíní kan pẹ̀lú yín, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi. Bọ̀bọ́ kan wà tó share ní fídíò yìí, ó share fídíò yìí. Ó ní nílùú àwọn, ó lóun mọ obìnrin kan tó jẹ́ pé ọkùnrin kan pè é níjọ́ yẹn, ó wá ní àwọn like ọ́, mo like ẹ lóòótọ́, but mo like ẹ fún ajá mi ni, màá fún ẹ ní 1 million àbí 1.5, whatever. Ó ní ó bá ajá yẹn àti máa yẹn, ó bá sùn bí ẹ̀ẹ̀mejì. Ìgbà tó yá, ó bẹ̀rẹ̀ sí ní kó àwọn ajá àwọn ọ̀rẹ́ rẹ̀ wá. It may not be ordinary, ó lè jẹ́ ritual. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lo obìnrin yìí gbọ́, ó lè dàbí èèyàn, mo ti dájà, ajá wa ń bẹ ẹ́ sùn, wọ́n wá tó abẹ́ rẹ̀ fájá, wọ́n wá tó abẹ́ rẹ̀ fájá, ajá wa ń bẹ ẹ́ sùn. Ó ní nísìn, ó ní abẹ́ rẹ̀ ya ṣàkàṣàkà, abẹ́ rẹ̀ ti ya, abẹ́ rẹ̀ máa ya. Ajá tó jẹ́ kí wọ́n ti fún nìkan mu. Wàláì tàláì, ẹ̀yin èèyàn, bí machine, bí machine, ẹ mọ machine, machine tó wọ́n ti kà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  Ibi tí ajá yẹn ti máa lọ já, wọn ò ní lè heal ẹ̀. Ẹ̀yin ìran ẹran, ẹ gbọ́ nǹkan tí mo sọ. Mo ní ibi tí ajá yẹn ti máa lọ wound lára obìnrin yẹn, wọn ò ní lè débẹ̀ heal ẹ̀. Tó bá yá, ó máa máa yọ, ó máa máa sọ̀rá sọ̀rá. Tó bá yá, ó máa máa rùn, ó máa máa rùn. Tó bá yá, ó máa máa yọ maggot, máa yọ maggot. Wọn èé sì kú bọ̀rọ̀. Ó ní obìnrin yẹn, ó ní kódà ó mu poison, ó ní kò kú. Wọn ò ní kú bọ̀rọ̀ because Ọlọ́run, ìran ajá, Ọlọ́run fi yín ṣẹ̀sín náà ni. Ọlọ́run máa fi yín ṣẹ̀sín. Kò sí kankan níbẹ̀. Owó tí wọ́n fún ẹ tí wàá fi wọ àrùn, ó better kó mọ́. Don't even near there. Owó tí wọ́n fún ẹ tí wàá fi wọ àrùn, even 10 million or 50 million, pé kó fi bájá sùn. Ẹ̀yin tí tèmi lóbìnrin, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi pass kínní, ẹ má débẹ̀. Because Ọlọ́run gbọ́n ju everybody lọ o. Ọlọ́run tó sọ pé ẹ rìn, ẹ rìn kúrò lọ́dọ̀ ajá, ẹ jẹ́ kájá maintain level tiwọn. Ẹ̀yin èèyàn náà, ẹ maintain level tiyín. Ọlọ́run mọ reason. Ìwọ ìran tó ń bájá sùn, wàá rùn kú ni. Wàá rùn kú ni. Orí rẹ ò tún ṣe bí èèyàn mọ́. Ó máa máa ṣe bí ẹranko ni. Ó ti dìran àwọn ẹranko láyé, ó dìran àwọn ẹranko lọ́run. It's a psychological thing. Then apart from that, ṣó yé yín, ajá tó ní infections, definitely ó lè jà, ó ti ní rabies. Ó ti ní rabies. Tó bá gbókú lókù. Aside from that, àìmọye infections, infections, infections tẹ́ lè kó lára ajá. Lẹ́yìn kí n sọ fún yín èèyàn, ẹ má jẹ́ kí wọ́n kó bá yín. Kẹ́ ẹ tó marry, ẹ bèrè obìnrin dáadáa. Kẹ́ ẹ tó marry obìnrin, ẹ bèrè ẹ̀ dáadáa, ẹ scrutinize ẹ̀ dáadáa, ẹ wádìí dáadáa. Kó máa ṣe pé àwọn ìran tó ti bá ajá sùn rí. Because tó bá bá ajá sùn, tó bá lọ, tí wọ́n náà bá lọ gùn, wàhálà, ègún lógun yẹn. Ègún lógun yẹn, ìdín lógun yẹn. Tó bá yá, tó bá yá, ó sì máa padà wá affect ẹ lọ́jọ́ iwájú. Ẹ wà rí wọn pé àwọn obìnrin, àwọn ọkùnrin míì, kíní kan, kíní kan yọ lábẹ́ wọn bí mucus. Torí kíní yẹn náà ni, torí ẹ̀ náà ni. Ẹ mọ̀ràn tẹ́ ń bá sùn. Ẹ̀yin obìnrin náà, kẹ́ tó fẹ́ ọkọ, because obìnrin nìkan kọ́ ló ń bá ajá sùn o. Àwọn ọkùnrin náà ṣe nonsense. Ẹ wádìí bóyá àwọn ọkùnrin yẹn náà, kò tí pé àwọn tó ń bá ẹ cow, àwọn ìran bá cow sùn, àwọn cow tó ń pè yẹn lẹ́yàn, àbí wọ́n ti bá ẹran sùn rí. Ẹ wádìí. Kì í ṣe gbogbo obìnrin ló bad o, kì í ṣe gbogbo kíní ló bad. Ẹ wádìí dáadáa. Ẹ wádìí. Kó di bí ẹgbẹ́, kó di pé ẹ ta síbẹ̀. Ẹ wádìí. Ẹ wádìí. Èló ni ó bá fún yín? Èló ni ó bá fún yín tẹ́ fẹ́ sọ ọjọ́ ọ̀la yín nù? Èló ni ó bá fún yín tẹ́ fi ta, ẹ ta ọmọ ènìyàn yín, ẹ wá ra ẹranko. Wọ́n wá fi yín ṣògùn owó. Wọ́n fi ẹ, ìwọ tó bá ti lè làdí rẹ kalẹ̀ lẹ̀ tí wọ́n fi ẹ, tí wọ́n lù ẹ́, gbogbo ọkùnrin tó bá bá sùn lásìkò yẹn, gbogbo ọkùnrin náà ni wọ́n lò. Kódà ọmọ rẹ náà. Ẹ̀yin kan sọ pé kí n prove ẹ̀. Ẹ̀yin tó bá bí pé kí n prove ẹ̀, jẹ́ pé ìwọ gangan ni ìran ajá. Because it's what is happening. Lọ wo gbogbo wọn wò. Ṣé ẹ rò pé gbogbo àwọn tó ya wèrè yẹn, wọ́n kàn, àwọn tó yẹ kí wọ́n ti bá ajá sùn ni? Àwọn ẹlòmíì bá ajá ló bá wọn sùn báyìí, wọ́n ya wèrè ní street ni. It is not ordinary. Mo dẹ̀ mọ̀ pé àwọn ìran ajá mi, bí wọ́n ṣe wo fídíò yẹn, ẹ̀yin tèmi, wọ́n mọ imagine ibi tí Satan ti báyé jẹ́ dé. Wọ́n mọ imagine bí ẹni pé àwọn lajá yẹn ṣe, ibi tí Satan ti báyé jẹ́ dé. Èmi, nǹkan tí mi ò bá kàn urge àwọn èèyàn, ẹ̀yin tèmi, ó sì pay ká máa pe abẹ́ ní abẹ́. Yes, ká sì máa pe abẹ́, ká máa like nǹkan ọmọkùnrin, nǹkan ọmọbìnrin. Mo ní reason tí mo fi sọ bẹ́ẹ̀. Bóyá màá wá ṣe fídíò yẹn on the next. Ẹ jẹ́ ká ṣe máa respect abẹ́. That is OBO obìnrin, ẹ jẹ́ ká ṣe máa respect, ká máa pe abẹ́ obìnrin. OKO ọkùnrin, ẹ jẹ́ ká máa respect, ká ṣe máa fún yín ní, ká ṣe máa pè ní abẹ́ ọkùnrin. Torí bẹ́ẹ̀ ṣe ń dà pé yamayama yẹn, ó ń jẹ́ kí ayé, ó jẹ́ kí wọ́n lose ẹ̀. Kò jẹ́ kó trigger àwọn èèyàn mọ́. Àwọn èèyàn ò fẹ́ trigger pẹ̀lú ẹ̀ mọ́. Ẹ rí, nǹkan obìnrin, nǹkan obìnrin. Tẹ́ bá mistake wá pé OKO, ó máa trigger àwọn èèyàn tẹ́lẹ̀. Nísìnyí kò fẹ́ trigger, kò fẹ́ move àwọn èèyàn mọ́. Ẹ ní láti lọ extra mile. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé bẹ́ẹ̀ pé okó òbò, okó òbò fún wọn, kò trigger wọn mọ́. Ẹ ní láti lọ extra mile. So irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ nísìnyí, àwọn ni wọ́n enjoy pé kẹ́ mọ̀ pé animals ni wọ́n enjoy nísìnyí. Ẹ jẹ́ ká ṣe máa, Ọlọ́run gan nínú Suratu Baqarah, Kò pé obo obìnrin chaka like that. Ó ní oko rẹ ní oko, that is farm ẹni. Ṣó yé yín, ẹ̀yin tèmi? Bóyá tá a bá ń ṣì ń fún ní respect díẹ̀díẹ̀, mi ò sọ pé like 100%, bóyá àwọn èèyàn sì máa ó sì á mọ̀ pé àwọn míì ti bàjẹ́ débi nonsense. Bẹ́ẹ̀ ìwọ tó bá believe nínú nǹkan tí mo sọ yìí, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Tá a máa fi pe òbò báyìí, kó ṣá orí wa ni, kó wọlé sí wa lágbárí. Ìwọ ọmọkùnrin ara rẹ̀ sì pé wọ́n máa fi pòbò fún ẹ báyìí, kó charge ara rẹ̀. Ìwọ ọmọkùnrin tó bá pokó fún ẹ báyìí, kára rẹ̀ charge. Bẹ́ẹ̀ ṣe máa pé ní yàmàyàmá yẹn báyìí, ó jẹ́ káwọn èèyàn mọ́ ní interest mọ́. You understand? Àwọn èèyàn ti ń lose ẹ̀. Àwọn èèyàn wọ́n rí picture ọkùnrin àtọkùnrin, obìnrin àtobìnrin, obìnrin àtọkùnrin tó bára wọn sùn, kò trigger àwọn èèyàn mọ́. Ẹran ló fẹ́ mọ́ trigger àwọn èèyàn. That is Shaitan for you. That is Shaitan for you. That is he promise Shaitan. Ṣé are you ready pé o fẹ́ kí Shaitan máa lò ẹ́? Èmi ò ready pé kí Shaitan máa lò mí o. Èmi ambassador ọkọ àtìyàwó, mo fẹ́ kí n mọ̀ pé okay o, kó máa sára ọkùnrin ṣàràràràrà, kí n pé obo kó ṣe ṣàràràràrà lára yín. Kí ṣe pé etí kí ni kí náà ń pè, kí náà ń pè. Àwọn èṣe hypocrite. A rí i pé ẹ̀yin èèyàn, orí yín ó ti ń dọ́ta. Bẹ́ẹ̀ ṣe ń pè ṣàkàṣà yẹn, orí yín ó ti ń dàrú. Orí yín ò fẹ́ mọ́, ẹ fẹ́ ara yín ò fẹ́ trigger mọ́, ara yín ti ń kú. Èmi àwọn pẹ́ wá sọ fún mi, wọ́n á sọ sí i pé ẹ jẹ́ ká ṣe máa dáàbò, ká máa dáàbò, ká máa dáàbò. Ẹ bá pè mí hypocrite, alhamdulillah, no problem. Torí pé kí ni a fẹ́ ẹ̀yin, ẹ ti ń lọ, ẹ ti ń ṣe ajá, ẹ ti ń ṣe ajá. Mi ò fẹ́ kẹ́ ẹ ṣe ajá mọ́. Ajá ló ń trigger yín, torí pé bẹ́ẹ̀ ṣe ń po òbò òbòbò, tẹ́ ń po kó kó kó, ọkùnrin ò wúlò, kò trigger yín mọ́, obìnrin náà ò trigger yín mọ́, bí ẹja ajá ajá, bí cow cow cow. So tí n bá fẹ́ pe okay òun sìn, èmi ò mọ̀ dá pé ní o, so that èmi mo fẹ́ kí ẹ wà ní platform mi. Tá a bá pe okay ò báyìí, kára yín move. Ṣó yé yín? Gbogbo platform tó bá ti ń pè ṣàkàṣàkà, ara yín ò ní move mọ́, ẹ ti kú dànù. This is On Point by Two, using my words for others. Ọlọ́run ní jẹ́ èmi èé sàn ajá o. Ẹ disease, ẹ mọ́ du ajá mọ́, ẹ mọ́ du ajá mọ́, ẹ mọ́ du ẹran mọ́. Èèyàn ni wọ́n ń dókè sajá, èèyàn ni wọ́n ń dókè sajá. Ẹ dákun, ẹ ṣàánú ọmọ mu wa o, ẹ ṣàánú ọmọ mi. Ẹ mọ́ kó mucus fún un, ẹ mọ́ kó baculocoso kàmẹ́kọ́sí pọ̀kọ̀sì fún ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ mọ́ kó àrùn ajá, ẹ mọ́ kó fọ́mọ mi ọ̀wọ́n tó mọ̀ kankan. Ọmọ mi obìnrin, ẹ mọ́ kó àrùn ajá fún, kò mọ̀ kankan. Staphylococcus pọ̀lọ́kọ́sí pọ̀pọ̀kọ̀, ẹ mọ́ kó fún, ẹ jọ̀ọ́, ẹ mo bẹ̀ yín ní. Ó dàbọ̀. This is On Point by Two, using my words for others. Bye.